Oòduà ni mí. Àdúrà ọmọ lọ́run jẹ́jẹ́. Ọlọ́ba jí máa sùn. Bàbá sọ́kù sọjà, ó máa bára lé, ó máa bára lé. Ẹ̀yin tẹ́ wà lájò kẹ́darí wálé. Àjò máa kí n ṣe lé. Some dey hustle, some dey borrow. Sí àjíbó lè dé. Yeah, some dey hustle, some dey hala, 'cause money no dey, money no dey. Ẹyẹ máa tàn wá. Ẹyẹ.
Mo kí gbogbo ilé.
Ẹyẹ máa tàn wá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share ètò mi.
Ẹyẹ máa tàn wá. Àti gbọ́, ẹyẹ máa gà wá.
Ẹ jọ̀ọ́. Ẹ bá mi pín káàkiri kẹ́yìn bàbá mi Mr. Muideen àti oúnjẹ ọmọ ẹ̀kọ́ mẹ́ta.
Ẹyẹ máa tàn wá. Àti gbọ́, ẹyẹ máa gà wá. We need the freedom.
Freedom.
We need the freedom. Freedom. We need the freedom. Freedom.
So, ẹ bá mi share ètò mi.
Oòduà Foundation.
Wótòwótò lé ní.
Oòduà ni mí. Àdúrà ọmọ lọ́run jẹ́jẹ́. Ọlọ́ba jí máa sùn. Bàbá sọ́kù sọjà, ó máa bára lé, ó máa bára lé. Ẹ̀yin tẹ́ wà lájò kẹ́darí wálé. Àjò máa kí n ṣe lé. Some dey hustle, some dey borrow. Sí àjíbó lè dé. Yeah, some dey hustle, some dey hala, 'cause money no dey, money no dey. Ẹyẹ máa tàn wá, Ẹyẹ máa gà wá, ẹyẹ máa tàn wá.
Bẹ́ẹ̀ni.
Àti gbọ́, ẹyẹ máa gà wá. Ẹyẹ máa tàn wá, ẹyẹ máa tàn wá, ẹyẹ máa gà wá, ẹyẹ máa tàn wá, ẹyẹ máa tàn wá. Àti gbọ́, ẹyẹ máa gà wá. We need the freedom, freedom. We need the freedom, freedom. We need the freedom, freedom. We need the freedom.
Ẹ jẹ́ bá mi share ètò mi live and live. Ẹ jọ̀ọ́.
Person wey go school still dey find work. Àwọn tó ń ṣiṣẹ́ wọn máa rí wọn. Yeah, ohun tá a fẹ́ la béèrè. Káwọn tó ń ṣiṣẹ́ kan lè máa jèrè. Tarúgbó tómi dán tọmọdé la pè. Àjò lè dàbí Odùduwà nation.
Mr. Akeem.
Ẹ jẹ́ ká jí gìrì o. Ẹyẹ máa tàn wá.
Mo kí yín o.
Ẹyẹ máa gà wá. Ẹyẹ máa tàn wá. Àti gbọ́, ẹyẹ máa gà wá. Ẹyẹ máa tàn wá. Ẹyẹ máa tàn wá. Ẹyẹ máa gà wá. Ẹyẹ máa tàn wá. Ẹyẹ máa tàn wá. Àti gbọ́, ẹyẹ máa gà wá. We need the freedom.
Freedom.
We need the freedom. Freedom. We need the freedom. Freedom. We need the freedom. Freedom.
Mo mọ Sunday Adéyẹmọ Ìgbòho
ṣá. Ẹnì kan ló bá kọ ló ṣá.
Iná ń jó ògiri òòṣà. Yeye alájà mọ́tò àtúntì.
Mix.
Mo fi àsìkò yìí, mo fi kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi nílé lóko, káàkiri lẹ́yìn odi. Mo kí yín káàkiri gbogbo àgbálá ayé. Mo kí yín pẹ̀lú àsìkò tẹ́ wà. Mo fi àyè tó ń kálukú wa, mo fi kí yín. Mo kí yín pé ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo àyè tí a wà. Mo tún wá fi àsìkò yìí, mo fi ń kí gbogbo wa lọ́kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan sí i. Mo fi kí bàbá mi Chief Sunday Igboho, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Mo kí wọn, mo kí wọn, wọ́n kú sùúrù, wọ́n kú ìfọmọ ènìyàn ṣe. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Mo kẹ́yìn àlejò wa. Mo kí màmá mi, màmá mi Comfort. Gbogbo ìgbà náà la máa ń rọ́wọ́ wọn. Mo kí wọn. Mo kẹ́yìn ìyá mi tẹ̀ darapọ̀ mọ́ wa. Mo kẹ́yìn bàbá mi. Ọlọ́run bàbá láàánú á wà pẹ̀lú yín. Mo á fi àsìkò yìí, mo fi kí yín, a kú Jímọ̀ olóyin, a kú àtàárọ̀. Ọlọ́run bàbá láàánú á ṣe dáadáa fún wa pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, bá mi share ètò yìí káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín débi tó bá yẹ kó dé. Ẹ bá mi tẹ like and love, ẹ dẹ̀ bá mi tẹ comment. Àwọn nǹkan tí ẹ lè ṣe fún wa Tí ó lè fi kan ọkùnrin, obìnrin, àwọn èèyàn lára nìyẹn tó máa fi rìn jìnnà tí wọ́n á lè gbọ́ ayé lórí wotowoto ní tó ń lọ lórí ètò. Ẹ gbọ́ wìnrìnwìnrìn láàrin wọn ní tó ń lọ. Mo kí bàbá mi Professor Banji Akíntóyè, mo kí yín, my prof, mo kí yín, ẹ̀yin náà kú sùúrù, àgbà yín ò ní dìbàjẹ́ láéláé. Ẹ sùúrù àgbẹ̀yìn agbẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ àtàárọ̀ ó yẹ kí n ti ṣe program, but mo wà ní meeting pẹ̀lú àwọn ọ̀gá mi látàárọ̀ ni, so ẹ má bínú sí mi. Tọ́ eléyìí tí mo wá lénìí tó jẹ́ pé àwọn tó ń lọ lórí àwọn tí wọ́n jẹ́ sister mi kan tó ń pè ní tó yẹ kó rí bẹ́ẹ̀, tí mo máa ń sábà bá sọ̀rọ̀ dáadáa ní orí live pé kí wọ́n ronú dáadáa. Èèyàn ló burú jù, Yorùbá ló burú jù. Gbogbo akitiyan tẹ́ ẹ ní kó má di pé máa já sásán, kó má bàa já sásán. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń lọ pátápátá, gbogbo ẹ̀ la rí, gbogbo ẹ̀ la gbọ́, gbogbo ẹ̀ náà là ń fojú wò. Kò sí nígbà tí ò bá ti sí ìfẹ́, tí ò sí nǹkan ẹyọ̀kan láti jẹ́ pé bóyá ká fìmọ̀ ṣọ̀kan ká parí ìjà láàrin ara wa. Nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ torí gbà tí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ tóun náà wà nígbà tó wà nílé, gbogbo àwọn nǹkan báyìí náà ṣẹlẹ̀ bí wọ́n ṣe ṣe gbá àti bí ọ̀pọ̀lọpọ̀ yín náà tẹ parapọ̀ ńgbà yẹn tẹ tó parọ́ mọ́ nígbà tó di pé tó ń débi tó délé ni. Àti ó ṣe bẹ́ẹ̀ àti kò ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ọba lọba tó máa ń dáni lẹ́jọ́, Ọlọ́run ọba lọba tó máa mọ tó pamọ́ àti nítorí bọ̀ lórí rẹ̀ ìyá wa Onítìrí àti ìyá wa yìí kùn tó yẹ kó rí bẹ́ẹ̀, òun mo ṣe wá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn àti tí wọ́n forí gbára wọn. Ǹjẹ́ só yẹ kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àṣà só yẹ kó rí bẹ́ẹ̀? Bọ̀ mo fẹ́ kó yé wa pé gbogbo ẹni tó bá ń ṣàbòsí àbó ń ṣàbòsí ẹni àbẹ́ni tí ò lẹ́mìí ìforíjì, ó máa ń ní tí ó máa padà ṣẹlẹ̀ sírú wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí torí pé wòtòwòtò tẹ́ gbọ́ lé ní mo fẹ́ kí ẹ pọ̀, kí ẹ wọlé dáadáa, kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ gbàǹkọ̀gbì àti tó ń ṣẹlẹ̀ láàrin wọn. Àárín wọn ti di ní tó ti ń túká. Àárín wọn, àwọn tí wọ́n sọ níjọ́ kìíní àná pé Sunday Kútọ́nù, Sunday kìíní kan, tó gbó tí wọ́n sọ níjọ́ kìíní àná, àárín wọn ti wá di rádaràda rédèrèdè torí pé asọfúnni kó tó dání àgbàjàkadì ni, dáàsá wí fúnni kó tó dára ni àgbàjàkadì ni. Torí ẹ̀ òótọ́ ọ̀rọ̀ ó lè korò nínú àwọn nǹkan tá a sọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín torí ẹ̀ ló jẹ́ kí ẹ gbọ́ ohùn mi, torí ẹni tó bá sòtítọ́ ẹ ní rí kí aráyé fi bẹ́ẹ̀ like ẹ̀ àbí kẹ́ máa report ẹ̀ ní page, torí pé kò sí tí mo ṣe àbí tí ẹnìkan ṣe fún wa. Bọ̀ mo fẹ́ kẹ́ eléyìí tí mo mú wá lénìí ni pé lórí ọ̀rọ̀ àwọn méjèèjì, ǹjẹ́ kí ló ń ṣẹlẹ̀ lórí só yẹ kó rí bẹ́ẹ̀ àbí kí ló ń ṣẹlẹ̀ lórí ìyá wa Onítìrí tó yẹ pé àárín wọn fi rí bó ṣe rí? Ǹjẹ́ tó yẹ kó rí bẹ́ẹ̀ láàrin ara wọn? Ǹjẹ́ gbogbo tí wọ́n ń sọ, gbogbo tí wọ́n ń tì wọ́n, ǹjẹ́ sáà rótìtọ́ àbí àrótìtọ́? Ǹjẹ́ ṣé ẹni tí wọ́n mú fún wa ṣe lórí irọ́ ni àbí kìí ṣe lórí irọ́? Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa lórí pé wọ́n láwọn fẹ́ gbàdélé. Ẹ máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ léni o. Máa play voice note oríṣiríṣi fún yín lénìí tẹ́ gbọ́, tẹ́ rí bí àní wọ́n ṣe ń fọ olúkúrúmuṣu. Kò sí bẹ́ẹ̀ tẹ́ fẹ́ ṣe níwọ̀n ìgbà tí ò bá ti sí unite kí àti Sunday Igboho àti Onítìrí o àti bàbá Akíntóyè o, tí gbogbo yín ò bá parapọ̀ kẹ́ẹ̀dì kan, kò lè gùn. Gbogbo tó ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè wa lẹ́ni, even tí wọ́n fi ṣe òṣèlú tó fi bọ́ sí lẹ́ni, torí pé àtọ̀dọ̀ yín báyìí òun lẹ ti sọ́ di rúdurùdu rádaràda. Tó bá yẹ pé ẹ̀ sọ́ di rúdurùdu rádaràda ni, kò ní ṣe bó ṣe ṣe, torí pé ariwo kíní kan ṣe gbá. Tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin ara wa, ayédè àti pera wa kò ní ìdà tí jẹ́ pé ká ṣe nǹkan. Tá a bá pera wa, ká bára wa sòtítọ́ ọ̀rọ̀, báyìí ló ṣe rí, eléyìí aṣọ ti inú eléyìí aṣọ ti ní tó bá ló ṣẹlẹ̀ àbí lágbàtà sọ pé wọ́n ní. Ǹjẹ́ o ti confront ẹni yẹn, o ti pè pé ṣé bẹ́ẹ̀ ni? Tí mo bá pẹ́ ní yìí síwájú yín, ṣé tí mo kí n pe ẹni yẹn olóyè Sunday Igboho, kẹ́ wí lójú ẹ̀, kẹ́ wá bóyá rọ́ ni àbí wọ́n nílẹ̀ yín náà gbọ́ àbósojú yín? Ǹjẹ́ ṣe ṣe bẹ́ẹ̀? Gbogbo wọn ní wọ́n pé ẹ jẹ́ ká dànù. Àní báwo la ṣe fẹ́ tẹ̀síwájú? Ẹ gbogbo pé òmìnira 2022 tẹ́yìn náà ni pé a máa gbà á rí ẹni tó fẹ́ dìde fún wa, ẹ jẹ́ kó dìde fún wa. Gbogbo bàjẹ́ jẹ́ gbogbo bàjẹ́ àyájá yàwó ní ti rí gbogbo ń tẹ́ ẹ ṣe pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín o. Mi tí ọ̀rọ̀ tí wá ó tún di on the 29 tí bàbá wa Tinubu tá máa ṣe sọ àrìn tán, torí ọ̀tọ̀ ní Yorùbá Nation, ọ̀tọ̀ ní Nàìjíríà. Àníkọ́ má ṣe kínní kí bàbá wa má lọ sí ibi tí wọ́n fẹ́ lọ. Bọ́ làákàyè tí ò yé wa, tí ò yé wọn ni pé ẹlẹ́fẹ́ gbàjọba. Ǹjẹ́ sẹ́ wá lè dìde mọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ní pé ẹ ti sún gbogbo ẹ̀lẹ́gbọ́ lénìí.
Oríṣiríṣi ọ̀rọ̀ lẹ máa gbọ́. Kí ló wá ń fa ìjà láàrin ẹ̀yin àti wọn lórí pé ìjìnlẹ̀ ìjìnlẹ̀ ìyá lọ sí kinní kan kò bá mi ṣe gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ pátápátá? Ǹjẹ́ só yẹ kó rí bẹ́ẹ̀ láàrin yín? Gbogbo pétépèrò tí ìyá lò fún yín pé àwọn máa fi só yẹ kó rí bẹ́ẹ̀ jẹ queen, àbáwọn máa fi, kò sí mídíà kankan tó máa borí só yẹ kó rí bẹ́ẹ̀, àbí kò sí nínú gbogbo àwọn tó jẹ́ mọ́ ajẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àbí station, radio station wọn, kò sí èyí tó máa tó ti só yẹ kó rí bẹ́ẹ̀. So gbogbo ọ̀rọ̀ tí wọ́n gbé lé só yẹ kó rí bẹ́ẹ̀ lórí gbogbo ẹ̀ tí wọ́n pa fún wọn láti rí i pé wọ́n wọnú só yẹ kó rí bẹ́ẹ̀ lórí pé platform ẹ̀ yìí òun ló máa jẹ́ the best platform. Òótọ́, ó ń gbìyànjú dáadáa, òun dà lẹ́nìí màmá wọn máa ti yan ṣàgẹ̀rẹ̀ kúrò lọ́dọ̀ só yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ la máa mú wá lọ́kọ̀ọ̀kan fún wa léjèèjì. So ẹ kọ́kọ́ bá mi gbọ́ eléyìí.
Gbogbo nǹkan tí ẹ fi sọ fún queen, gbogbo ẹ̀ lẹ́ máa jẹ̀yà.
Ẹ gbọ́ o.
Pátápátá tí ẹ bá ṣètò queen lẹ́yìn ẹ̀yìn, ẹ máa jẹyẹ. Tọmọtọmọ yín ẹ máa jẹyẹ. Torí wọ́n ṣojú wọ́n ṣẹ̀yìn, wọ́n ṣojú wọ́n ṣẹ̀yìn. Kọ́ bá tẹ̀yẹ pé àwọn kò jẹ ẹ̀yìn ní wà bàbá wọn tẹ́lẹ̀.
Hello, hello, Sister mi.
Ma?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ẹ má bínú mà, mo fowó àtọmọdé yín lẹ́nu. AY tẹ dárúkọ yẹn, wọ́n máa sọ tiẹ̀ náà, AY.
Live show leléyìí náà ti ń ṣe o, kìí ṣe inú platform mọ́ o, kìí ṣe inú WhatsApp platform mọ́, group wọn o. Live show ló ti ṣẹlẹ̀. Gbogbo eléyìí tẹ̀ ń gbọ́ yìí tí wọ́n gbẹ tí ń fọ́ra wọn lójú.
AY tẹ dárúkọ yẹn. AY fún ara ẹ̀ ló pè mí. Ó ní Black Lion, ó ní Black Lion ń pe òun. Ẹ máa wo, ẹ máa wò wọ́n o. Mo sọ pé nǹkan tí èmi ń dé mọ́ra ṣàṣà ní media tó lè gbàrú ẹ̀. Fún ara ẹ̀ ló pè mí tó ní Black Lion ń pe òun pé ó ti pe gbogbo àwọn sale ọ̀kọ̀ọ̀kan yín pé kí kálukú yín kẹ́ ẹ lọ ṣiṣẹ́, pé mo sọ̀rọ̀ yẹn lọ́jọ́ sí mi ò dárúkọ ẹnìyẹn. Ó ní Black Lion ń pe òun pé káwọn lọ sí YouTube, pé òun máa máa gbé, ó ní Black Lion sọ pé òun máa máa gbé mọ̀mọ́ wá láti máa fi promote.
Ṣé ẹ gbọ́ bó ṣe ń lọ láàrin wọn? Ó ní pé Black Lion ní òun máa lọ gbé káwọn lọ sí YouTube. Black Lion láwọn máa gbé màmá wá láti máa fi promote wọn. Ṣé ẹ ti rí wọ́n fẹ́ já sóyẹ kó rí bẹ́ẹ̀ sí polobo pẹ̀lú akíkanjú, pẹ̀lú gbogbo strength àti àágùn tó yẹ kó rí bẹ́ẹ̀ tó gbìyànjú lórí ọ̀rọ̀ Yorùbá àbí lórí tóun náà bá sáré epo. Mo máa ń sọ kankan, gbogbo apáta, ẹ jọ̀ọ́ bá mi ṣe ètò yẹ, bá mi tẹ like and love, ẹ dẹ̀ bá mi comment, ẹ bá mi fi sticker sí. Ẹ jọ̀ọ́, tí a bá wo ọ̀rọ̀ yìí, ó torí oyè tó yẹ kó rí bẹ́ẹ̀, torí ipò, ó torí wọ́n dánu fún un ló ṣe gbé, ló ṣe gbà. Gbogbo ẹni tó bá dáná fún àbí tó bá torí oyè pátápátá, ó máa ń jábọ́ bọ̀ níbẹ̀ ni. Torí ẹ̀ mo sì ṣàpèjúwe pé ẹ má jẹ́ ká sáré nítorí ipò. Tó bá fi ipò lò ẹ́, wọ́n fi nǹkan kan lò ẹ́, rò ó kó tó ṣe é, torí pé ẹ̀san rẹ̀ ń bọ̀. Ẹ má jẹ́ ká torí n tá a fẹ́ jẹ ká ba n tá a fẹ́ jẹ́ jẹ́. Tó o bá torí n tá a fẹ́ jẹ ni àní bá tá a fẹ́ jẹ́ jẹ́. Ẹ ro gbogbo nǹkan yìí kẹ́ jẹ́ ká mọ n tá a lọ, torí ọ̀rọ̀ yìí ó ṣe pàtàkì fún gbogbo wa pátápátá, torí ọ̀rọ̀ yìí ó ṣe kókó fún wa. Ẹ gbọ́ wìnrìnwìnrìn.
Àwọn YouTube kálukú pé gbogbo sí ìpà pátákì kálukú lọ sí group, kọ́ lọ sí platform tó wọn máa
Àwọn tó pè ní o, wọn ò pè mí, ò tiẹ̀ mọ̀. Èmi kẹ̀ ọ̀rẹ́ ò pè mí o.
Kí ni mo Kí ni mo ṣe fún?
Èmi ò sí lára wọn.
Ó ní tó sọ, ó ní ó yà ọ́ lẹ́nu. Ó ní ṣé òkìkí tó ní lórí bí ṣé òun lè ní tó bá lọ sí? Ó ti sọ wọn náà sọ olókìkí tó ní lórí bí òòlì ẹ̀fà ní tó bá lọ sí títí ẹ̀.
Ó gbọ́ o.
Ó ní true bíbá yìí, millions èèyàn ló ń pe òun, thousands èèyàn ló, àwọn tóun tiẹ̀ expect ní wọ́n ń pe òun. Ó ní Black Lion wá ní pé kò lọ sí YouTube tẹ̀ wọ́n pé ṣóyà kó rí bẹ́ẹ̀. We are very very careful. Mo dẹ̀ ní mo ti gbọ́, brother, thank you. Black, ó ní Black Lion ló sọ bẹ́ẹ̀ pé káwọn lọ sí group. Mo dẹ̀ ń retí everybody yín kẹ́ lọ sí group. Èmi kọ́ ni mo gbé yín wá. Ṣé mo lè bọ́ bàbá mi ewa ẹ, bàbá mi Akins ni? Ṣé mo lè ra aṣọ sí wọn lọ́rùn ni mo béèrè? Ṣé èmi ni mo fọwọ́ tọ́ bàbá mi Akin ní YouTube tiwọn? Ṣé mo lè ever sọ pé bàbá mi Akin, mo fẹ́ máa sanwó oúnjẹ yín? Láyéláyé, àwọn onílẹ̀ ló fọwọ́ tán yín lọ́kàn míì tó ẹni tó gbé nìkankan wá nù yín. Mo sọ pé kó tó di ọjọ́ ìní ni mo.
Ìyá Onítìrí ti bẹ̀rẹ̀ sí ní da àárín ara wọn rú. Wọ́n ti di pé ọ̀tẹ̀ pẹ́ńbẹ́lẹ́kú. Ẹjọ́, nítorí Ọlọ́run, gbogbo lé, kí á tó tẹ̀síwájú, ẹjọ́, mo máa ń béèrè kankan. Ǹjẹ́ ẹni tí a rí, ẹni tí a fojú rí, Tó jẹ́ pé media ló ti ń sọ̀rọ̀, ẹni tí ò ṣe àbá jòkó meeting rí, tó jẹ́ pé ilé ẹ̀gan àmọ́ ẹni tẹ́yìn gan, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin 100 àbí 95% ẹ̀yin tẹ́ ń ṣe kí n lọ́dọ̀ ọ̀ṣọ́ yẹ kó rí bẹ́ẹ̀, kò sí anybody tó rí ìyẹ́ Onítìrí rí. Àwọn papers tán láwọn kó wá tí wọ́n tẹ̀sí sí yín, òun dà? Gbogbo àwọn document tẹ́ fẹ́ fi occupy, òun dà? Everything tẹ́ fẹ́ lò, òun dà? Ẹ wo ibi tí wọ́n bá yín délé ni. Ǹjẹ́ ṣé gbogbo wa, ǹjẹ́ sá mọ̀ tá à ń ṣe wótòwótò ọ̀rọ̀ lẹ́nu wọn? Wọ́n bẹ̀ sí wíru, wọ́n ń wíru, wọ́n ń wíru, wọ́n ń wíru. Ìbẹ́tà kẹjẹ ká padà sílé, ká dẹyọ kan. Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tẹ́ ń bínú, tẹ́ ń bínú ẹ̀, tẹ́ ń ṣe gbá kan, gbogbo bẹ́ẹ̀ ṣe bu tó náà ẹ̀ Sunday Kòtónú kíní kan kò máa fún yín lésì. Ẹ wo ìgbà tí àwọn bàbá Èkìtì àti Ọmọlúkà tó ń lọ bá Chief Sunday Ìgbòho, tó ń lọ bá ní Kòtónú, wọ́n fẹ́ ti ọ̀rọ̀ sí lẹ́nu bákan bákan pé ẹ̀yin bá òmìnira kíní kan, òun fẹ́ kí bàbá sọ̀rọ̀ yẹn jáde. Chief Sunday Igboho, ẹ wo kẹ́límọ̀ tó jáde, ẹ wo làákàyè ọ̀rọ̀, ọ̀jọ̀gbọ́n ọ̀rọ̀, ẹni tó jẹ́ pé ọpọlọ ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ju ti pòfẹ́sọ̀ mi lọ. Ó ní pé ẹ jẹ́ kí gbogbo wa sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Níwọ̀n ìgbà tá a bá ti forí jìra wa, tá a gbàgbé tó wà, ká má bára wa jà. Tí a bá ti fọwọ́sowọ́pọ̀, òun la lè rí kíní yìí ṣe. Wá ẹ ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ máa ó máa rúdurùdu. Ó dẹ̀ ní pé òun ò ní wo gbogbo ìyà tóun ti jẹ òun àníṣe. Yorùbá Nation no going back ni. Kò bá gbogbo bí wọ́n ti bú tó, kò fèsì, kò sí anything. Ìgbà tẹ́ tó máa lọ bí léèrè, táwọn àwọn Ọmọlúkà lọ bí léèrè, ẹ wo èsì tó fún wọn, ẹ wo nǹkan tí wọ́n ń pè ní làákàyè, ẹ wo nǹkan tí wọ́n ń pè ní ẹlẹ́kọ̀ọ́, ẹ wo ẹ̀kọ́ tí Chief Sunday Igboho, ọ̀rọ̀ tó gbélẹ̀ tó ń sọ fún everybody. Ẹ káàbọ̀, mọ́mí wa Morufat. Ṣé rí, ẹ wo ọ̀rọ̀ tí Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ tó gbélẹ̀, tó jẹ́ pé ó gbé làákàyè lẹ̀ fún wọn pé nǹkan báyìí o, ẹ jẹ́ ká má bára wa jà mọ́, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ǹjẹ́ ṣé gbogbo wa ṣe? Ǹjẹ́ ṣé gbogbo wa sọ? Bọ̀tẹ́ ẹ̀yin afẹ́pè níbí báyìí náà èpè, ẹ jẹ́ ká gbé yẹn lẹ̀, ẹ jẹ́ ká gbé lẹ̀, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ẹni tó ti ṣẹ̀ tẹ́lẹ̀ náà tó bá ẹ foríjì, ẹ jẹ́ kí gbogbo wa jẹyọ kan ká lè rọ́nà lọ. Gbogbo ariwo pé ẹ bẹ́ẹ̀ ṣe kinní kan last month, ẹ gbé kúrò, ẹ gbé sí 29 kankan tí wọ́n máa gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú. Tó bá ti di 29, ìwé náà ẹ tẹ̀ tún ti change ọ̀rọ̀. Mò ń bọ̀, mi ti dé, ẹ jẹ́ máa play voice note mi lọ.
Mo ti rí ní àwọn onílẹ̀ ti sọ fún mi pé tó á dín àárín kan táwọn èèyàn máa dìde. Ṣùgbọ́n àwọn tí màá bá tò mí ì tí ì rí wọn rí.
Ẹ gbọ́.
Ó lè ṣẹlẹ̀ mi kọjá yìí mi. Mo dẹ̀ sọ fún mi kó tó sọ ní ẹwà, mo ní o free. Ó ní láyéláyé ẹni tó bá kó pòwe kan, ó ní ẹni tó bá kó níwà ìkà tó bá wù ìkà tí ń kú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo yín mo ṣe báyìí, mo wò yín. Eré tí ajá gbogbo yín fogún ọdún sátẹ̀, ìrìn fàájì ni fún èmi ọjọ́ kan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Eré tí ajá yín from A to Z, láti orí yín, láti orí yín dé èékánná yín, eré tí ajá yín fi ogún ọdún sá, ìrìn fàájì ni fún èmi ọjọ́ kan. Mi sì dé, mo sì ń bọ̀ fún yín. Mi ì tí dé. Ẹ mọ mi tí mo ti máa bẹ̀rẹ̀, ẹ mọ mi tí mo ti máa bẹ̀rẹ̀. Mi ń bẹ̀rẹ̀ láti kékeré, àtòkè máa ti bẹ̀rẹ̀ fún yín. Mi ì tí dé, mo sọ fún yín.
Ẹ jẹ́ bá mi tẹ like and love, share, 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 share. Ẹ jẹ́ bá mi share, ẹ jọ.
Ṣìkìní Daddy AY yẹn gan, ìkà ni yín, ìkà èèyàn burúkú ayé àtọ̀nù. Ẹ̀yin lẹ ní adégún, ẹ̀yin náà lẹ tún sọ pé adé ògùn, ẹ̀yin lẹ wá sọ̀rọ̀ fúnkún, ẹ̀yin náà lẹ tún hùwà burúkú, èèyàn burúkú. Ẹ̀yin àti ọ̀nkú ìjìnlẹ̀, èèyàn burúkú ayé àtọ̀nù nìyí. Ẹ́ àì gbogbo nǹkan tẹ̀tẹ̀ fi sọ fún queen, gbogbo ẹ̀ lẹ́ máa gbà pátápátá, tẹbítẹbí taratara yín ni, bíkọ́ fún ìdúró kì í ṣe pé àfi rójú wọn, ọ́ dúró bí ọmọ kan.
Ṣé ẹ rí, òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun só yẹ kó rí bẹ́ẹ̀. Ó gbìyànjú, wàláì, ó gbìyànjú from beginning ẹ̀, ó gbìyànjú gan bọ̀ ibi tó wọ̀ wọ́n ti gbígbẹ́ bí ẹni tí wọ́n so ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mọ́ lọ́wọ́ tí ò mọ̀ pé, but mo mọ̀ pé òun náà máa play part pé sóun ò ní ṣubú àbí báwo ni ó ti fẹ́ rí. Ǹjẹ́ gbogbo àwọn nǹkan yìí òun náà ti máa máa rò ó, ibi tó fọ́ sí àti ẹnu tí wọ́n dán fún àti gbogbo nǹkan tí wọ́n sọ pé àwọn máa ṣe, gbogbo nǹkan yìí torí ẹ̀ ló ṣe fọ́ síbẹ̀.
Ó believe pé bóyá ó máa lọ níbẹ̀. Ẹ jọ̀ọ́, ìgbà tí ẹ lé mo yìí ń bọ̀ lórí ẹ̀, ẹ má jẹ́ kí n tí tó ń bẹ́ ọ̀pọ̀lọpọ̀ rọ̀. Gbogbo woman yìí, ó try, ó gbìyànjú tiẹ̀ bọ̀, tó bá yẹ pé ó tètè ṣe làákàyè tipẹ́ ni, ẹ tó máa rí ọ̀rọ̀ ojoojúmọ́ náà fi ń jà.
Ẹ wá lọ ń ṣọ̀tẹ̀ lẹ́yìn. Ah, Black Lion, kò yẹ kó jẹ́ ẹ̀yìn. Ẹ̀ ń fún àwọn wèrè tó wà ń ta yẹn fún wọn lọ́rọ̀ sọ. Ah, gbogbo yín pátápátá, ìyá yín, no, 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 kò yẹ kó jẹ́ ẹ̀yìn rárá. Ah, ìwà burúkú wà nù yín. Ta rò pé èèyàn gidi ni yín. Màmá ẹ̀ yá ṣọ́ra, ẹ̀ yá ṣọ́ra, kọ́ má lọ kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá yín lára. Ẹ ṣọ́ra fún wọn, òun lórí ibú ni gbogbo wọn. Tọ́lá tẹ̀ bá ń ṣe olórí ibú ni, àá, kí ló ṣẹlẹ̀? Kí ni kú yìí ṣe fún yín gọ̀gọ̀gọ̀gọ̀? Mo fẹ́ mọ̀. Tẹ́ fẹ́ máa gbé ọmọ ìgbèrè, ọmọ tó tó bàtà ẹsẹ̀ wọn, ọmọ tí ọmọ bíbí, ẹ fẹ́ máa gbé e lérí wọn. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún yín gangan? Yẹn ni mo dá ní kẹ́ ẹ sọ. Tẹ́ ẹ bá sọ, ara máa sọ pa yín ni. Torí ẹ̀ mo ṣe máa ń gbàdúrà pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn, bó ṣe inú àwọn tajọ́ sọ pé à ń jàjàgbara yìí ni wọ́n sọ pé ilẹ̀ Yorùbá ò ní dúró, àbí ni wọ́n ń ṣọ̀tẹ̀ tí wọ́n dẹ̀ ń tutọ́ funfun jáde, tó ń fi dúdú sínú, iná ọ̀run kò máa jó wọn, àárọ̀ ọ̀run máa sọ́pa yín. Àdúrà wa ló gbà lórí yín o, ló jẹ́ káṣírí yín tú. Àṣírí yín dẹ̀ máa máa tú díẹ̀ díẹ̀. Kóyìn sọ ń gbà yẹn, kóyìn sọ.
Game tí ìyá Onítìrí ń play pẹ̀lú Black Lion, èmi ò mọ tó wà láàrin wọn o, tí wọ́n ń play. Ẹ̀yin ò mọ̀ páwọn náà wá láti wá gbé yín mọ́ra, láti wá gbé yín, láti wá gba tó wà lọ́wọ́ yín. Àwọn náà wá ṣe tiwọn ni. Bí ìyá Onítìrí bá bá dáadáa wá, àwọn tí wọ́n tò mẹ́gbẹ̀ẹ́ gan 419 náà tún ni wọ́n bọ́. Ó ti yí yín lọ́wọ́, ó ti bu yín lọ́wọ́, kò sí bẹ́ẹ̀ tí fẹ́ ṣe é. Ó ti bu yín lọ́wọ́ Onítìrí. Kò sí gbogbo ẹ kíní kan, mi ò lè bá lágbájá ṣe, mi ò lè bá. Even mo gbọ́ pé ẹ lẹ́ bàbá ẹ bá bàbá kí n tó yẹ yà ẹ ṣe gbà kan, but ó ti bu yín lọ́wọ́, ó bu yín lọ́wọ́ kọjá àyè tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe dà àwọn èèyàn, ẹ wá ń bú ẹnìkan tó gbìyànjú, tó fi lé àtọ̀nà lẹ̀, tó jẹ́ kó já ó jáde. Ẹ̀yin látìgbà tẹ́ ti dé àti ìrí yín. Ṣé bí wọ́n lẹ̀ ń wá sí Nàìjíríà, níbo lẹ̀ ń dé sí? Ẹ wá bá a ṣe meeting, ẹ pẹ́ níbọ̀dì. Àwọn tó jẹ́ àwọn tẹ́lẹ̀ ní káàkiri káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, níbo náà wà? Gbogbo àwọn yóò ní ti rí gbogbo àwọn àti warriors tí Black Lion lòun kó gbogbo warrior kìíní, níbo ni gbogbo wọn wà? Ẹ̀yin tẹ́ fẹ́ gba ìjọba lọ́wọ́ àwọn Tinubu, àwọn Fáṣọlá, àwọn kìíní tẹ́ fẹ́ gba lọ́wọ́ àwọn Ambode, àbí báwo mo ti fẹ́ pè Sanwó-Olú, gbogbo àwọn governor Ìbàdàn àbí Ọ̀yọ́ State, Èkè, Ògùn State, níbo ni gbogbo yín wà? Àwọn adélé yín, níbo ló wà? Ẹjọ́ ẹ kàn scam, só yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ ti scam ẹ rí subhanallah. Ẹ mọ torí nǹkan tí mo rí pé tó yẹ kó rí bẹ́ẹ̀, ó understand ni. A mọ̀ wípé wọ́n gbé òun sórí scale ni. Wọ́n ti lù ẹ́, wọ́n á fẹ́ àbádọ́ ẹ̀, wọ́n ti lù ẹ́ tán, só yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n ti lù ẹ́, wọ́n fẹ́ àbádọ́ ẹ̀. Èmi ò ní gbàdúrà kó wálẹ̀ láyé láyé, ó dẹ̀ ní jábọ́, wàá máa gbìyànjú ẹ̀ lọ ní. But mo rò ẹ́ dáadáa kí wọ́n náà kó tètè padà sílé. Ilé náà ló wà, ojú ọ̀nà ló wà o, torí pé wọ́n fẹ́ lù ẹ̀ kán àbádọ́ ẹ̀ ni. Kò sẹ́ni tí ò kí ń ṣe mistake o, tó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹni sí Sunday Igboho ó dà ló ṣe kinní kan, tó bá yẹ kó ṣe mistake náà ni, ó ti yé yín, ẹ foríjì. Ẹ̀yin fúnra yín, kò sí anybody yín tí ò kí ń ṣe mistake. Everybody nígbẹ́ wà ní kinní ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe tún wá bú tó kò sọ̀rọ̀, mistake ló ṣe. Òun àti ìyàwó ẹ̀ wọ́n kọ́ jọ wà lẹ́wọ̀n, tó tún kúrò ń bẹ́, ó kó òun nìkan. Ilé ijó, wọ́n pààyàn sílé ẹ̀, wọ́n ṣe everything. Ìyá, kí ló ṣẹlẹ̀ sí yín? Mr. Ọlátúnjí, mo kí yín. Ìyá, kí ló ṣẹlẹ̀ sí yín? Màmá, sọ yẹ kó rí bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mo tún ní ìyá wa Onítìrí, kí ló ṣẹlẹ̀ sí yín? Ẹ tẹ́ ti sọ́ngbà kan rí, ẹ ti sinú gbó kan rí pẹ̀lú àwọn bá Gani Adams. Ẹ wò ó, ẹ má máa fún wa ní àwọn nǹkan tó bá jẹ́ kinní mọ́. Tọ́rọ lọ́wọ́ mo bẹ̀ yẹn, bá mi máa ṣí ẹ bá mi. Wọ́n ti bẹ̀rẹ̀ bí wọ́n ṣe máa ṣe, torí mo ti rí i.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí flag. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi máa tẹ share, ẹ bá mi tẹ comment yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá ti tẹ comment, ẹ bá mi share tó òun náà ni wọ́n ṣe ní tó ń pa. Ó ti yé yín. Ẹ jọ̀ọ́, mo ti ń rí àwọn ọwọ́ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ love, ẹ bá mi share ètò yìí. Mo bẹ̀ yín, mo rọ̀ yín ni, torí àwọn voice note àìfẹ́ gbọ́ pọ̀. So gbogbo àwọn nǹkan yìí, màmá wa, ẹ wálé. Ẹ mi ríbi tó jẹ́ pé bóyá nǹkan kan tẹ́kàn máa sọ̀rọ̀, ẹ máa dúró ẹni pé ẹ láti wà lórílẹ̀‐èdè wa, orílẹ̀‐èdè wa tó jẹ́ pé àti wà pé bóyá àbá àti gbà orílẹ̀‐èdè wa tá a wà, tá a wà lábẹ́ Nàìjíríà, nǹkan tá à ń jẹ la yìí ń jẹ. Orílẹ̀‐èdè wa lẹ́lẹ́ wa o, àti gbà á already. Gbogbo gbà yẹn náà tí sọ kórí bẹ́ẹ̀ máa dúpẹ́ àti wà lórílẹ̀‐èdè wa. Ẹ̀ tẹ́ ń jubilate, tẹ́ ń celebrate. Ṣé ẹ̀bí nípa stupid ni? Ẹ̀yin ò sí Nàìjíríà, àwa la wà ní Nàìjíríà, àwa la wà nílùú wa. Tẹ́ ń fẹnu ṣe kíní fún wa. Àwọn United out, àwọn tẹ́lẹ̀ kó pamọ́ síbì kan, níbo náà wà? Ẹlẹ́fẹ́ gba àwọn kó lóko ẹrú, níbo lẹ wà níbi ọ̀rọ̀ yẹn? Torí pé mi understand gangan gangan. Orílẹ̀-èdè tẹ́lẹ̀ gbà àti wà lórílẹ̀-èdè wa òun dà nísìnyí. Ẹ̀tún tí wọ́n á sọ pé ẹ̀tún nílé jáde fún occupy ní 29 mọ́, ó di pé ẹsẹ̀ tó máa mú date mi pé kò dẹ̀ tún ti lọ́jọ́. Ǹjẹ́ sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ẹni tó dùn mí fún ni sọ yẹ kó rí bẹ́ẹ̀, tó yẹ pé kàndọ́gbọ́n ẹ lò ó, ẹ wá fẹ́ sọ ọ́ nù, ẹ fẹ́ jù lẹ̀, ẹ play game fún, ẹ fi platform ẹ fi pawó. Torí òun máa sọ pé Ọlọ́run ṣe wọn. Mo máa ń wo program ẹ̀ lẹ́wọ̀n, ó máa sọ pé òun ò kú gbà kọ́kọ́ kínní kan, kò sí pé bóyá account òun lẹ̀ ń sanwó sí. Kò níbo gbogbo àwọn nǹkan yìí, ǹjẹ́ sáà think lé lórí? So many things tí ẹ máa fi parọ́ fún wa, ẹ̀kọ́ tẹ́ fi ṣe scam fún wa, tó yẹ pé ó jẹ́yà lẹ́nu fún mi gan fún yín. Ojú rẹ̀ gbà mí tì lọ́pọ̀lọpọ̀ fún gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn. Rally tẹ́ ẹ fẹ́ lọ, tẹ́ ẹ jáde, tẹ́rò pọ̀ bìbà, níbo ló wà? Bí kẹrẹ́ nìkan kó máa gbé mic kiri, kó lóun polówó ọjà àbí ń polówó àgbo àgúnmu, kó lóun polówó Yorùbá Nation. Wáyé tá a ṣe ń tọra wa gan-an? Nǹkan tí ò ṣeé ṣe tẹ̀kùn máa sọ pé ó ṣeé ṣe. Nǹkan tí ò ṣe tí ó yẹ pé tí wọ́n bá sọ fọ́mọ tuntun gan, ó máa nírọ̀lẹ́ pa. Nǹkan tí ò yí sí àti gbà tẹ́ sọ fáwọn èèyàn pé ẹ ti ṣe. Ṣé ẹ̀rọ bá fúù ni? Even we tá à ń sọ̀rọ̀ lórí Yorùbá Nation, tá a dẹ̀ wá ń bẹ̀ láti 99, táwa ti wà pé bóyá struggle, even láyé àwọn Abíọ́lá, tá a pé wọ́n fara riot láyé ìgbà tábàṣà wà tọ́yẹ pé kínní táwa gan máa ń ṣe pé kínní kan kó yẹ pé àwùjọ pé struggle o, OPC gbogbo ẹ̀ nígbà náà lọ́hùn. Ẹ jẹ́ sọ fún Yorùbá Nation máa wá sí ìmúṣẹ tásìkò bá dé, tó rọ́bọ Ọlọ́run ọba ló sọ message ẹ tí ń wá ti pẹ́, orílẹ̀-èdè wa máa dá dúró. Òótọ́, a máa rí àwọn nǹkan orí challenge oríṣiríṣi tó máa ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kẹ́ wá tanra kẹ́ wá ní ẹ fẹ́ àwọn fìdí ẹ̀ kan dé, ẹ fẹ́ lọ lé àwọn Sanwó-Olú, ẹ fẹ́ lé bàmá tó wà ní Ogun State, ti Kwara State, Ọ̀yọ́ State, Ondo State, Akérédolú, gbogbo wọn, ẹ fẹ́ lé wọn kó lórí oyè, àbáwọn chairman, chairman, chairman. Níbo ló ti wà possible? Ǹjẹ́ ẹ lo sense nǹkẹ́ tó sọ? Ṣé màmá tó lọ́lọ́run rán òun mi rò bọ́ tọ́lọ́run bá rán kò ní sọrú message yẹn. Ẹ jẹ́ n sọ fún yín, ṣé ẹ̀yin tẹ́ wá wà ní platform, ẹ wá ṣe làákàyè láì ṣe pé bóyá ó ń fi oògùn bá yín sọ̀rọ̀, láì ṣe pé bóyá ó ń fi nǹkan bá yín sọ̀rọ̀? Mo ẹ Sunday Igboho tó bá sọ pé ee lọ́la tó kọ́kàn sọ voice note sínú media lásán, ẹ máa rí àwọn tó máa team jáde. Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ń rí ni àwọn tí wọ́n ṣe kinní nìbàdàn jọ kinní àná, kí lẹ ṣe lé wọn lórí? Ẹ rí wọn gbà jáde. Sí Sunday Igboho ọmọ Adéyẹmọ, òun ló sì kò kárí bí wọ́n ṣe jáde, òun ló rìn ìrìn àjò bí wọ́n ṣe jáde, òun ló mọ̀nà tó gbà tí wọ́n fi jáde.
Ẹ ṣe anything kankan. Èyí lọ́ọ̀yà sí Sunday Igboho, èyí bí wọ́n ti ń pe àwọn ọlọ́pàá tí wọ́n ń pe judge, ta ni? Ìgbòho Òòṣà ni. Bí wọ́n ti ń bá wọn sọ̀rọ̀ nínú court, Ìgbòho Òòṣà ni. Tó ń bá wọn tí wọ́n mú sọ̀rọ̀, Ìgbòho Òòṣà yìí ni. Kò sí tẹ́ ṣe. Ṣé kò wá ní ẹ̀ka tó ti ṣe làákàì láti gbà yẹn pé ìyá yìí ń lò yín ni? Àrònú pé ta ló ń ṣiṣẹ́ fún lóṣèlú gan nínú àwọn méjèèjì? Ta ló ń play game láàrin yín? Ǹjẹ́ tá a mọ̀ yóò bá burú? Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa torí owó àbí torí ipò. Gbogbo owó tó bá torí ipò, wàá ṣubú. Tí nǹkan ò tí tẹ̀ ẹ́ lọ́wọ́, ntẹ́ ń wá ò tí tẹ̀ yín lọ́wọ́, ẹ ti ń pín ipò, ẹ ti ń pín oyè. Ẹ jẹ́ bá mi ṣe ètò yìí, mo bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, mo rọ̀ yín, ẹ bá mi tẹ love and like. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ̀ káàkiri. Mò ń bọ̀, ẹ jẹ́ ká tó padà sórí àwọn voice note wa.
Hello sister mi, hello sister mi.
Yes sir, yes sir. Inú bí mi, Daddy Akin, wàhálà, inú bí mi.
Ẹjọ, ẹjọ.
Wàhálà, ìwà burúkú ló ń wù yẹn náà. Wọ́n yóò wà bíbá yìí nígbà tí kò sí ọkùnrin ìjìnlẹ̀ ilé là. Kí ló ṣẹlẹ̀?
Ẹni sùúrù.
Ẹ jẹ́ kí a gbọ́ ọ̀rọ̀ kan.
Ẹni sùúrù.
Ah, mo kí gbogbo ilé o, ó di gbàmù. Ẹ̀yin ọmọ ìyá Onítìrí, ẹ̀mọ̀ kó àṣedànù, ẹ kú rọ́jú. Mo kí yín o, ẹ kú ànádànù. Ah, kábíyèsí, ẹni bá kàn ló mọ̀ o, ẹni kàn ló mọ̀ o. Ẹ rí, mo kí yín o, mo kí yín, ẹ kú rọ́jú. Ẹ rí pé mo sọ náà, mo ní mò ń padà bọ̀ wá kí yín pé ẹ kú òfò, ẹ kú àṣedànù. Ìyá yín Onítìrí ti padà sí announcement ní òní o. Olórin òun ti tún extend ọjọ́ yín síwájú.
Ṣé ẹ gbọ́? Iye Onítìrí ti announce ìyẹn lé ní wípé òun ti extend the occupation àbí occupy àwọn adelé, àwọn ti extend ẹ̀ síwájú. Abẹ́ ẹ̀gbọ́nmiyé, àwọn ti extend ẹ̀ síwájú gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ. Ṣe mọ̀ kára ń tọ́jọ́ wà ní platform ni? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá yìí ṣe sọ, àwọn ti extend kíní síwájú torí pé ọ̀pọ̀lọpọ̀ tó ju wọn ti là tí wọn sọ̀rọ̀ nù platform yẹn. Mo jẹ́ pé gbogbo tí wọ́n ń sọ òun náà wọ́n ń gbé jáde nísìn. Wọ́n ti mọ̀ pé ìyá yìí ń fúlù àwọn ni. Wọ́n mọ̀ pé ìyá Onítìrí ń tan àwọn ni. Tí Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ tó bá ń tàn yín, ẹ máa fi hàn yín. Ìgbà tí ẹ gbé Yorùbá Nation wá bá nínú ilé ní pálọ̀, ó gbà, ó tàn yín àbí pé òun gbà àbí kò tàn yín? Ó bá yín sọ, ó jáde tán, ó ní tóun nífẹ̀ẹ́ sí ni. Tó tàn yín nígbà tó jáde lọ sí Gàngán, ó tàn yín ni. Tó tàn yín nígbà tó lọ sóńdó, ìgbà tó lọ sí ibà tó ṣe tìbàdàn, ìgbà tó kúrò lẹ́nu tó ṣe tèkìtì, tó ṣe tòṣogbo, tó tàn yín pé òun máa ṣe àbí òṣè? Even níbi tí ò lọ, ibi tí Chief Sunday Igboho lọ tó ní káwọn èèyàn ṣe ń bẹ̀, ǹjẹ́ ṣé Chief Sunday Igboho tàn yín? Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, ọmọ aládìkún, ǹjẹ́ só tàn yín? Kò tàn yín. Ìyẹn gan lásán, ìgbà téèyàn máa tún kú nínú ilé ẹ̀ tí wọ́n máa tún lọ bá gbogbo oríṣiríṣi táwọn èèyàn sọ, àtẹni tó ti jata tó ti jẹpo ẹ̀ tí wọ́n sọ, ìyẹn kọ́ la need. Ẹni tó jẹ́ pé ojú ẹ̀ ti rí tó, ó jẹ, ó tún jẹ ìyá ọmọ Yorùbá lọ́wọ́, torí bó ṣe wà ẹ́ tó kẹ́ ló máa ń gbádùn níbi tó wà, wọ́n ṣe gbá kan àbẹ́ ń fún lówó àbẹ́ ìyá ló yìí ń jẹ, torí kò lásẹ̀sì sílùú ẹ̀, kò ní access sílùú bàbá ẹ̀, ó di refugee sọ̀hún. Ẹ wá sọ lẹ́nu gbogbo bẹ́ẹ̀ wá ṣe bú Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ tó náà, ó dákẹ́, kò fún yín lésì, kò sọ̀rọ̀, kò wí kankan, ó ń wò yín ni. Ẹ wá wo làákàyè ọ̀rọ̀. Kọ́lọ́wọ́n ọba ọba aláàánú kó bá mi ṣe dáadáa fún Chief Sunday Igboho. Gbogbo wọ olólùfẹ́ Chief Sunday Igboho tó bá wà lórí ìlà tó jẹ́ pé òun gbọ́, jọ máa bá mi tẹ Ìgbòho ṣà, Ìgbòho ṣà, ọmọ aládìkún, ó máa bá mi tẹ Ìgbòho ṣà. Aburú ayé kó má bá o pẹ̀lú àṣẹ Ọlọ́run. Kọ́nà ẹ̀ là, kọ́nà kó là sówó, kó là sọmọ, gbogbo ibi tó kù sí lọ́rọ̀ ẹ̀, kọ́lọ́n bá bí àbùkátà rẹ̀, kọ́lọ́n bá wa dá padà wálé nírọ̀rùn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe àdúrà yẹn fún, ẹ bá mi kọ àmì, ẹ bá mi kọ Ìgbòho Òòṣà. Ẹ gbogbo ẹ tó bá nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú, ẹ má bá mi type Ìgbòho Òòṣà bí ẹ fi kí, ẹ fi yìn, ẹ fi gẹ̀, ẹ fi kí. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi type ẹ.
Jù ó ní 29 tí ẹ̀ ń pariwo yẹn, ó ní kò ní wáyé ní 29 mọ́. Ẹ̀yà yín Onítìrí ó lóun Tiẹ̀ dájọ́ kan pàtó, announcement lẹ́ẹ̀kan gbọ́ pé àwọn jagunjagun ilẹ̀ Yorùbá tó ń ti kó uniform sí lọ́rùn, ó ní ṣùgbọ́n wọn ò tí ì pọ̀ tó.
Kò ní wáyé ní 29.
Ó ní wọn ò tí ì pọ̀ tó, kò pẹ́ tó ń train àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n ní pé àwọn jagunjagun ilẹ̀ Yorùbá tí wọ́n ti kó aṣọ sí lọ́rùn, tí wọ́n fẹ́ gba ìjọba interim, tí wọ́n fẹ́ lé àwọn, tí wọ́n máa tún lọ sí Àbújá lọ lé Tinubu kúrò ńbẹ̀ lórí oyè, tí wọ́n máa wá sèkó, wá sí Ìbàdàn, wá káàkiri. So òun train wọn lọ́wọ́ nínú igbó, àwọn àtàwọn táwọn pé wọn àti tó àwọn tó ń train àwọn kan lọ́wọ́ báyìí.
Nípa báyìí, gbogbo owó tẹ́ ẹ dá nípa tí kálukú yín fọkàn sí títí on 29 láti gba Yorùbá Nation, ó lóun ò wí bẹ́ẹ̀ mọ́ o. Ìyá yìí Onítìrí lóun ò wí bẹ́ẹ̀ mọ́ o. So ẹ kú ànádànù apá part one ti bẹ̀ yẹn, ẹ sì kú múra sílẹ̀ part two. Òfò àti àdánù tuntun yìí ti tún gbé bọ̀ wá fún yín yìí.
Bẹ́ẹ̀ ni, èèyàn kú ànádànù part one, part two tó ń gbé bọ̀, ó mú bóyá kinní kan sàn náà tó máa gbé wá, torí gbogbo tí wọ́n ń gbé wá sàn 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 sàn, declaration, kinní kan, petition, gbogbo tó bóyá ìtàn máa tún gbé wá nísìnyí náà, ó máa bóyá kìí ṣe sàn mọ́. Èmi ṣe èmi tán fẹ́ gbé wá báyìí.
Ó kì í gan, ẹ kú ojú lọ́nà rẹ̀. Mo wá kí gbogbo ẹ̀yin olóríire tí ẹ jẹ́ Yorùbá Nation tòótọ́, ọmọlẹ́yìn Sunday Igboho Òòṣà.
Òòṣà, ẹ bá mi tẹ òòṣà.
Mo kí ẹ̀yin gangan o, mo kí yín.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ bá mi type òòṣà, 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 òòṣà.
Ẹ̀rí tọ́lọ́run ọba tó yọ yín tí ò jẹ́ bọ́ sínú páńpẹ́ Onítìrí, ọba tó yọ yín tí ò jẹ́ kẹ́ ẹ bọ́ sínú páńpẹ́ ìyá 419 yẹn.
Ọmọ aládìkún. Bá mi tẹ òòṣà.
Ẹ̀rí báyìí, nísìnyí ọdún èpè ò ní pẹ́ tí ó fi bẹ̀rẹ̀ ní agbo Onítìrí.
Apẹ́ kó tó gbèrè
Eléyìí tẹ́ ẹ sì ń gbọ́ lọ́tún ló sì wọ̀nyí, kéékèèké sì ní jẹ́ kéékèèké ni tí ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni, àti ti kìnìún àbí kí ló kọ rẹ̀, black lion, lion dúdú, gbogbo wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, kéékèèké sì lẹ̀ ń gbọ́. Gúdúgbẹ̀ ó jà á, akutugbó òhu. Ẹ̀yin èèyàn mi, ìbá gbọ́rọ̀ yẹn wọlé, ṣùgbọ́n mo rí i pé ó ti pọ̀ jù, ó pọ̀ gan, ó pọ̀ gan, 20 20 minutes ìnìkọ̀ọ̀kan, so ó ti pọ̀ jù ní òní jẹ́ gbé e wọlé. Àmọ́ ìyá wọn Onítìrí, ó ní nípa lẹ́tà, mò ń bọ̀, ó ní nípa lẹ́tà tí òun lòun kọ, ó ti ṣàlàyé nípa lẹ́tà náà o. Lẹ́yìn ìgbà tó sọ pé òun ò dá ọjọ́ kan pàtó, ó wá ní lẹ́tà tó ń kọ sí Nàìjíríà pé òun ṣe mistake, òun rántí fi, ó ní kí kọ́yà máa wò, òun rántí forúkọ President Muhammadu Buhari sí, òun kàn kọ president lásán sí ni, òun rántí forúkọ sí.
Ṣé ẹ gbọ́ o?
Ṣùgbọ́n thank God, àti meanwhile àwọn ìjọba Nàìjíríà gan àṣà ti fẹ́ change president láti ọwọ́ bàbá Buhari sí ọwọ́ ẹlòmíì. Abẹ́ẹ̀ rí pé Ọlọ́run náà ló jẹ́ kó fi orúkọ Buhari sí. Àṣeyọ Onítìrí ò tiẹ̀ mọ̀ wípé president Buhari.
Bóyá ẹ gbọ́ àlàyé tí bàbá mi tí ó ń sọ̀rọ̀ yẹn sọ.
President Buhari o, ó ti fẹ́ gbé ìjọba lẹ̀ fẹ́ lómi, àṣé kò mọ̀ tẹ́lẹ̀.
Ẹ bá mi gbọ́ àlàyé yẹn dáadáa. Wọ́n jẹ́ kó yé wa wípé ìyá Onítìrí sọ pé òun ò rántí fi orúkọ Muhammad, òun kàn fi president sínú ìwé yẹn tẹ́lẹ̀ ni, òun ò rántí fi Buhari, President Muhammad Buhari, òun ò fi sí i. Ṣé ń gbọ́ pé òun ṣe pé àti pé wọ́n ti fẹ́ hand over fẹ́ lòmíì, so ó sì ẹ̀ dáa tí wọ́n pé àwọn ò tí ì fi sí i. So ẹ máa wọ̀rọ̀ yẹn o, bàbá wọn tún ti ń hun ọ̀rọ̀ míì bọ̀, wọ́n ti ń gbé wa sí scale míì, so yẹ kó rí bẹ́ẹ̀.
Abẹ́ẹ̀rí àti wá kọ lẹ́tà tán níjẹ̀ lóyìí ilẹ̀ ó wá tó gbọ́ wípé President Buhari o, ó ti fẹ́ máa lọ. Ẹ̀rí so Ọlọ́run ṣeun tó jẹ́ pé lẹ́tà tó kọ tí ò forúkọ Buhari sí, president tí ó bá dé nísìn, Buhari, ó ní yóò kàn fún níwèé nígbẹ́tọ̀ Yorùbá o, wọ́n ti dá dúró, Kí ìwọ náà lè gba ìwé ìsọwọ́, so kó má jẹ́ kó mọ̀ sọ pé bóyá àbí Buhari nìkan ni wọ́n kọ ìwé sí. Ẹ̀rí báyìí now, wá nígbà tóun kọ ìwé ilé oyin ṣe fẹ́ gbọ́ nǹkan kan mi tó bá ti fẹ́ kọ lẹ́tà, torí pé Ọlọ́run ló sọ̀kalẹ̀ ló pé òun tó bá òun sọ àwọn àlàyé rẹ̀ pé kò ń kọ ìwé yẹn. Ó ní kìí ṣe ìwé yẹn ní àkọ́kọ́ tó ń kọ́kọ́ kọ́, ti kọ̀wé gan, bó jẹ́ jẹ́ pé gbà tí nínú ọ̀rọ̀ rẹ̀ tó nígbà táwọn kọ eléyìí, àwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣàṣàrò ibi táwọn ó gbé gbà, táwọn ó gbé kọ́, tí àwọn ó fi ránṣẹ́, káwọn tó lè rí fi ránṣẹ́ ni. Bóyá ọ̀nà ibi táwọn máa ń gbà fi ránṣẹ́ tẹ́lẹ̀, mo rò pé yẹn block. So Ọlọ́run kó dó tì wá. Ẹ̀yin ọmọ yẹn Onítìrí, ẹ kú ojú lọ́nà òfò àti àdánù tuntun èyí tó ní bọ̀ wá fún yín yìí. Now, lọ́dọ̀ tiwa níbí, ìyẹn ò jẹ wá mọ́. Ìyá Onítìrí, Onítìrí, dúpẹ́ dúpẹ́. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé nínú ìjọ tí a ti ń gbọ́ ní gbogbo ayé, ìfún Jésù, Jésù gangan sẹ́, gbogbo ibi tí ó rán àwọn àpọ́stù sí wípé kí wọ́n lọ jíṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọbẹ̀ ló ń gangan lọ, tó jẹ́ pé ó ń fi ẹsẹ̀ ara rẹ̀ rìn lọ́bẹ̀ tó lọ jíṣẹ́ fún wọn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, gbogbo ibi tó ti jíṣẹ́, tó jẹ́ pé òun gangan fún alára rẹ̀ ó fẹsẹ̀ ara rẹ̀ rìn lọ́bẹ̀, ó lọ jíṣẹ́ fún wọn. Ìyàwó Onítìrí tí ẹnìkan la rí tó jẹ́ pé orí afẹ́fẹ́ ìnífi ní ti jíṣẹ́ o. Ọlọ́run ní kí WhatsApp máa bẹ, Ọlọ́run ò jẹ́ kíjọba Nàìjíríà kó fagilé WhatsApp. Wàláì náà bá ti rí ìyà òmìnira Yorùbá Nation gbà ó, tó bá jẹ́ pé ìjọba bá yẹ block WhatsApp pẹ́rẹ́, tó ní Twitter gbọ́dọ̀ ṣiṣẹ́, tó ní kò gbọ́dọ̀ sí ti ń jẹ́ media kankan lórí afẹ́fẹ́ mọ́, apọ̀n pẹ̀lú agbára bá pin tá a bá rí ní àbá ní rí Yorùbá Nation gbà mọ́. Ṣùgbọ́n èyí jíjẹ wá ń pa èmi lẹ́kún ni wípé ìyá Onítìrí, báwo ló ṣe wá jẹ́ tó jẹ́ pé ayé láti gba òmìnira báyìí, wọ́n láti gbòmìnira, kò sí pé àìsè fẹ́ gbà máa ti gbà á. Ṣùgbọ́n kí ló dé tó jẹ́ pé orílẹ̀-èdè Yorùbá àtọ̀dọ̀ tiwa nìkan òun ni kò ní mọ̀ sí ní ìpàdé àpapọ̀ àgbáyé nígbà tí gbogbo àwọn president àgbáyé bá ń péjọ? Torí pé ta ni president ti Yorùbá? Ìyẹn Onítìrí, ìyẹn Onítìrí, ta ni president Yorùbá gangan tí ó jẹ́ pé ìlú ta sáà ti gbòmìnira rẹ̀ yóò sà ló lórí? Ta ló lórí gan tí yóò mọ̀ ṣe aṣojú wa láwùjọ àgbáyé? Àbá àtúndí bá gbogbo àgbáyé náà ṣe àmọ̀dá tiwa ṣe ni. Èyí Onítìrí, ẹ̀kẹ́ rẹ̀ tùlùtùlù bí olè mu omi ẹran yó sọrí pé lórí burúkú ìní olùsí èèyàn, ẹni àìjí kò ẹni àìjí rí ni ọ́, wàláhì làzim, ẹni àìjí rí ni ọ́. Bàbá wa ṣe ní ìyà olórí burúkú ni ọ́ la pé ẹni báyìí ti wà lù èbó, ẹ máa rò bí gbogbo yín náà lẹ́rìí sẹ́yìn bó lòsì tálíkà tálákà ní ayé àti tọ̀run gbẹ́nu yín tẹ́ ẹ wá torí rẹ̀ ẹ wá nínú àwọn tí ò tó ní ẹ̀ tó gba 3,000 lọ́wọ́ mọ́ lọ́wọ́ àwọn aláìní nírètí.
Ẹ wo nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ rí, òun náà lẹ ti rí yẹn, torí pé kì í ti pé bóyá àsìkò wà, mo ì tún padà bọ̀ lálẹ́. Tó jẹ́ ìyàlẹ́nu fún mi ni pé ìyá yìí, mo rí i pé game náà ń gbá lọ́dọ̀ tèmi o, ọ̀dọ̀ tèmi personally, game, torí mo tí ọ̀rọ̀ yín ò bá jáde lọ́dọ̀ wọn ní orí platform wọn tó jẹ́ gbogbo àti inú platform wọn tó jẹ́ ti WhatsApp, tí ò bá máa jáde, àní máa rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Àní wọn á dẹni tó yẹ pé lágbájá kan ò mọ̀ ṣe mọ́, kíní kan ò mọ̀ ṣe mọ́. Ó ti di pé wọ́n ti fẹ́ abandon ẹni tó gbé wọn, tó tún jẹ́ kí wọ́n tún lè rí wọn sí ẹ. Wọ́n ti fẹ́ abandon ẹ̀, ìyẹn tó yẹ kó rí bẹ́ẹ̀. Ǹjẹ́ sáà ronú? Ǹjẹ́ sáà mọ ibi tá à ń lọ? Ǹjẹ́ ṣé gbogbo wa, ǹjẹ́ ṣé Nàìjíríà tá a wà yìí, ǹjẹ́ sáà yìí máa wà nínú ẹ̀ àbá ní sí nínú ẹ̀? Àwọn èèyàn ò ronú bẹ́ẹ̀. Tinubu ti wọlé, wọ́n máa hand over fún níjọ́ Monday, ọjọ́ mélòó ló kù? Ó yá, kí la fẹ́ ṣe? Tinubu ọmọ Yorùbá Nation ni bàbá wa ni, kò síbi tá a fẹ́ dà sí. Tó bá tásìkò, tó bá ronú pìwàdà, àbí tó bá di pé nǹkan, even kí wàhálà ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la, àbí kán kúrò ilé nàná padà bọ̀. Àwọn tẹ̀lé wọn àgbo lọ lóṣèlú wọn dẹ̀ sọ ẹnìkan nu wọn tó any fucking body wọn ò lè sọ pé òun gbó wá fún wa. Òótọ́ ọ̀rọ̀, gbogbo bí wọ́n ṣe fẹ́ kó rí, Tí wọ́n fi dọ́gbọ́n tàn wá, òun lẹ ti rí i. Tí gbogbo bá fọ́jú pọ̀ níjọ́ kìíní àná ni, tí ibi tí wọ́n ti ń sọ pé àkí bàbá àti ìyá parí ìjà, kí ìyá kan tí ìyá sọ pé láéláé òun ò lè bá wọn ṣe, òun ò lè bá Sunday ṣe. Gbogbo nǹkan tí logic tí wọ́n nìyẹn, kò sí tó le nínú pé káwọn méjì pàdé àti jòkó papọ̀, bàbá àti ìyá, láti sọ tí mo ní àti táwọn náà ní. Ǹjẹ́ ṣé ìyá yìí ti lọ bá Chief Sunday Igboho ní Kotonu rí nígbà tí sídẹ̀ẹ̀tì ṣẹlẹ̀ tó lóun gbé dání nìkan? Ǹjẹ́ sọ ti lọ bá Wọlé Ṣóyínká? Bàbá yẹn lọ bá Chief Sunday Igboho ní Kotonu. Ẹ wo bí bàbá yẹn ṣe tó. Ǹjẹ́ ṣé òun tó wọn? Ìgbà tí sídẹ̀ẹ̀tì ṣẹlẹ̀ tán jáde tán nínú ẹjọ́, ǹjẹ́ ṣé wọ́n lọ bá wọn? A jòkó sí mídíà, àwa ń sọ̀rọ̀ voice note, a máa ṣe fídíò jáde, wọ́n lóyìn. Mi ò rí sí pé bóyá gbogbo wa think, a ronú pé àwọn nǹkan tí ò ṣe, tí ò ṣe, tí ò tó jẹ́ pé ẹ̀tàn òun náà ń tàn wá, nǹkan tí ò lè possible òun náà ń sọ. Kí là ń parọ́ fúnra wa fún? Ẹ parọ́ wọn, nǹkan ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ èèyàn. A retí pé bóyá àwọn kìíní o, bóyá àwọn fọ́rin náà lè fẹ́ kó wa tó máa bá wa gbalẹ̀ Yorùbá o. Àárí kankan àrómi ààrẹ jẹ́ ẹ ti change kìíní sí, kí la fẹ́ ṣe? Ó jẹ́ nǹkan ìbànújẹ́ tó yẹ pé ọ̀dọ́ ọkàn ọmọdé máa ń sọ pé wòtòwòtò ọ̀rọ̀ lílé yìí, ẹ fi Chief Sunday Igboho lọ́rùn sílẹ̀, ẹ fọmọ aládìkún lọ́rùn sílẹ̀, ẹ yé sọ̀sọ́kúsọ, ẹ yé wíwìkúwì lórí ẹ̀. Wọ́n ti jẹ́ kí sóyẹ kó rí bẹ́ẹ̀ kó ti fọ ẹnu sọ nǹkan mi. Sóyẹ kó rí bẹ́ẹ̀ náà wà nú àwọn tó gbìyànjú níjọ́ kìíní àná, ó wà nú àwọn tó gbìyànjú nígbà tí bàbá wà lẹ́wọ̀n, torí òun àwọn náà sọ tiwọn. Kò sí anybody tí ó gbìyànjú, kò sí anybody tí ó, even ẹni tó sáré, ẹni tó kàn pariwo gan, ó gbìyànjú. Ìyà tó kọ sẹ́lòmíì, ẹ̀yin náà sẹ́yìn náà mọ iye ètùtù, ẹ má jẹ́ ká ṣẹ̀sọ́ ká gbé kúrò. Kí ni ìyá yìí ṣe gbogbo ìgbà tó wà nínú ẹ̀wọ̀n? Kí ni ìyá yìí ṣe? Ọ̀tìgbà tó jáde ẹ̀ kíní kan, ẹ jẹ́ ká think, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Mo bẹ̀ yín, mo rọ̀ yín ni. Nobody tó ronú lórí yẹn, nobody tó think lórí yẹn. Kọ́lọ́run bá kó wà pẹ̀lú wa, kọ́lọ́run bá kó ṣe dáadáa fún wa. Màá fi eléyìí, màá tún fi ṣe ìlọ nísìn, torí mo ètò ní meeting tí mo fẹ́ join. Ẹ jọ̀ọ́, ẹ tó bá ti ń di títí 7, 7:30, á tún pàdé lórí afẹ́fẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run bá kọ́ wa mọ̀ ṣe, èmi náà lè máa bá pẹ̀lú àṣẹ ẹ̀yin náà lèmi náà máa dé bá. Èmi ní fi yín ṣàwátì, ẹ̀yin náà ní fi mí ṣàwátì pẹ̀lú àṣẹ Ọlọ́run. Á dẹ̀ máa lọ rí, àmọ́ bọ̀rẹ̀ ni, àní ṣubú ara pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ ká fi léyìí ṣe àṣẹ lọ. Ẹ jẹ́ bá mi ṣe ètò yìí.
Oòduà Foundation.
It's the Nest
Oòduà ni mí. Àdúrà ọmọ Ọlọ́run jẹ́jẹ́. Ọlọ́ba jí máa sùn. Bàbá sọ́kù sọjà ó máa bára lé, ó máa bára lé. Ẹ̀yin tẹ́ wà lájò kẹta rí wálé. Àjò máa kí n ṣe lé. Some dey hustle, some dey borrow. Sí àjíbó lè dé. Yeah, some dey hustle, some dey yarn cause money no dey, money no dey. Ẹyẹ máa tàn wá, ẹyẹ máa gà wá, ẹyẹ máa tàn wá. Àti gbọ́ ẹyẹ máa gà wá, ẹyẹ máa tàn wá, ẹyẹ máa tàn wá, ẹyẹ máa gà wá, ẹyẹ máa tàn wá, ẹyẹ máa tàn wá. Àti gbọ́ ẹyẹ máa gà wá. We need the freedom, freedom. We need the freedom, freedom. Yeah. We need the freedom, freedom. We need the freedom, freedom. Oh, nah. Person wey go school still dey find work. Àwọn tó ń ṣiṣẹ́ wọn máa rí wọn. Yeah, ohun tá a fẹ́ la béèrè. Káwọn tó ń ṣiṣẹ́ kan lè máa jèrè. Kárúgbó tómi dán tọmọdé la pè. No, àjò lè dàbí Odùduwà nation.
Ẹ jẹ́ ká jí gìrì.
Ẹni kan ló bá kọ́ ló ṣá. Iná jó kiri òòṣà.
Rolex on the mix.
Ó dìgbà kan náà, ibi tẹ́ bí wò mí kò ní fọ́, etí tẹ̀lé fi ń gbọ́ mi kò ní di pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àdúrà òun kálukú wa gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo tá a bá ń dáwọ́lé a máa yọ.